Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní Ọjọ́rú, ọjọ́ 25 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira àṣejọba ara ẹni, òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Olódùmarè tó dá wa ní ọmọ Yorùbá, Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan gan, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o, a bẹ̀ ẹ̀yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba, àwọn aṣojú ìjọba délé tí wọ́n á fi wọ sẹkítẹ́rìàtì, nítorí pé àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba, ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkítẹ́rìàtì, gbogbo agbára tẹ̀yìn Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkítẹ́rìàtì, Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe ní kọ́kán, ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán, Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán, ọwọ́ agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá, bá wa fi gbé wọn wọ sẹkítẹ́rìàtì láti lè lọ mú láti lọ ṣe ètò ìmúṣẹ tẹ́ḿpìlẹ̀tì tí ẹ ti ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí gbé kalẹ̀. Tẹ́ḿpìlẹ̀tì yìí gangan ni àwọn aṣojú ìjọba wa fẹ́ lọ gbé kalẹ̀ ní sẹkítẹ́rìàtì láti lọ gbé wá sí, láti lọ fi ìdí ẹ̀ múlẹ̀. Gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yìn Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé tẹ́ḿpìlẹ̀tì yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún àwa ọmọ Yorùbá, Ọlọ́run, gbogbo ohun tó bá máa ná yín, Ọlọ́run dìde kẹ́ ẹ ṣe. Àwa gbàdúà wípé gbogbo ohunkóhun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí, Olúwa, òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀. Ohunkóhun ò gbọ́dọ̀ yẹ tẹ́ḿpìlẹ̀tì tí màmá Modúpẹ́ Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa. Agbára kágbára kankan ò gbọ́dọ̀ yẹ Ọlọ́run. Tá a bá wá rí ẹnikẹ́ni tó dábàá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà, Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù. Àwa gbàdúrà adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé tẹ́ḿpìlẹ̀tì yìí ni àwọn ọmọ Yorùbá máa máa lò. Tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa nǹkan tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa ṣe. A ò ní yí padà títí láéláé, títí táyé máa fi parẹ́. Adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun, agbárakágbára, ipákípá, ènìyàn kí ènìyàn kò ní yí ohun tó wà nínú template yìí padà. Ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán Màmá Modúpẹ́ Onítìrí sí wa tó wà nínú template yìí la máa lò títí láéláé. Ó dàṣẹ, àṣẹ ní tèdùmàrè.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ṣáájú, kókó inú ìròyìn náà. Ìjọba Gẹ̀ẹ́sì gbéṣẹ́ fún àwọn nọ́ọ̀sì aṣekúpani.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ọmọ Yorùbá ò tún ṣe ẹrú mọ́.
Ilẹ̀ ọlọ́ràá ní ilẹ̀ Yorùbá.
Ọ̀dọ́bìnrin tó ní àìsàn jẹjẹrẹ.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ o láti rí ìròyìn kan lórí ẹ̀rọ ayélujára wípé ìjọba Bìrìtìkó Gẹ̀ẹ́sì gba àwọn nọ́ọ̀sì agbanipa ní àkókò àìsàn COVID-19 tó gbalé gba oko nígbà náà láti pa ọ̀pọ̀ àwọn tó ń gba ìtọ́jú fún àrùn náà. Ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù àwọn aláìsàn COVID-19 yìí ni wọ́n pa láì jẹ́ kí àwọn ẹbí wọn ó mọ̀ o. Ìròyìn yìí sọ pé òṣìṣẹ́ nọ́ọ̀sì kan nílé ìwòsàn ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ náà kò dùn mọ́ nínú ni ó yọ sọ síta. Ohun tí ó ya ènìyàn lẹ́nu ni pé àwọn nọ́ọ̀sì agbanipa wọ̀nyí ò lo àmì ìdánimọ̀ kankan, wọ́n sì ti sá lọ tí ẹnikẹ́ni kò lè sọ bí wọ́n ṣe lè rí wọn mú. Èyí tó fi hàn pé ìjọba Gẹ̀ẹ́sì mọ̀ nípa iṣẹ́ búburú yìí. Ṣé a ti wá rí ìdí tí màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fi ń sọ fún àwa Indigenous Yorùbá People (IYP) pé àwọn egbòogi ìbílẹ̀ wa ni a máa lò jùlọ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá (DRY). Gbogbo oògùn òyìnbó tó bá fẹ́ wọ orílẹ̀-èdè wa ni a ó ṣe àyẹ̀wò wọn fínífíní kó tó wọlé kí ó sì tó di lílò fún àwọn ènìyàn wa. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí àwa fúnra wa kíyèsára kí a má fi ọwọ́ wa fa wàhálà àwọn apanilẹ́kúnjayé sí orí ilẹ̀ Democratic Republic of the Yorùbá (DRY), nítorí èèrà kò fẹ́ pòròpórò dénú ní àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ wọ̀nyí. Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa ṣe pàtàkì ní àkókò yìí àti nígbà tí wọ́n bá ti wọ oríkò ilé-iṣẹ́ ìjọba wa láìpẹ́ yìí kí a lè tètè máa jẹ ìgbádùn ògo tí Olódùmarè ti ṣètò fún wa nípasẹ̀ ìyá alálùbáríkà màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Ayọ̀ wa ti wọlé báyìí.
Nígbà gbogbo ni àwa ìran Yorùbá yóò máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ṣíjú àánú wò wá, tó rán ìyá onínúure sí wa láti tú wa sílẹ̀ kúrò nínú oko ẹrú. Gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ fún wa wípé Ọmọ Yorùbá ò ní ti oko ẹrú kan bọ́ sí òmíràn. A ní ìdánilójú pé ní kété tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ìrọ̀rùn dé fún wa nìyẹn, ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá kankan kò tún ṣe ẹrú mọ́. Ọmọ aládé ni wá, a ti gba ògo wa padà. Nítorí náà, gbogbo àwa IYP ti orílẹ̀-èdè DRY níbi gbogbo tí a bá wà, ẹ jẹ́ kí á padà sílé ká lè pawọ́-pọ̀ tún orílẹ̀-èdè wa ṣe. Ẹrú tí a ṣe lábẹ́ àwọn amúnisìn yìí tó gẹ́ẹ́, a ti di òmìnira.
Tí a bá rí ẹnikẹ́ni tí ó ń sọ wípé kí ni àwa ìran Yorùbá máa jẹ bí a ṣe dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ní ojú ṣùgbọ́n kò fi ríran. Láìpẹ́ yìí ni a rí fọ́nrán arákùnrin kan tó ń ṣe àfihàn tòmátì tó kórè nínú oko, kì í ṣe ìlú mìíràn bí kò ṣe ní ilẹ̀ Yorùbá, tí tòmátì náà sì tóbi gbàǹgbà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú bí àwọn mìíràn ṣe gbàgbọ́ pé tí àwọn ará òkè ọya kò bá tíì kó oúnjẹ wá sí ilẹ̀ Yorùbá, a ò ní lè jẹun. Ohun rere gbogbo ní Olódùmarè fi ṣe ìkẹ́ wa ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Kò sí irúgbìn tí a gbìn tí kò ní mú èso jáde. A ò nílò láti kó oúnjẹ wá láti ibikíbi. Ọ̀dọ̀ wa gan-an ni àwọn orílẹ̀-èdè mìíràn ní àgbáyé yóò ti wá máa kọ́ nípa iṣẹ́ ọ̀gbìn, nítorí iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa. Ìjọba yóò ṣe ètò ìrànwọ́ fún àwọn àgbẹ̀ láti lè máa lo irinṣẹ́ ìgbàlódé kí ó lè rọrùn fún wọn láti ṣe iṣẹ́ náà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a rántí wípé ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá kò ní fi ààyè gba irúgbìn GMO lórí ilẹ̀ wa.
Ọ̀dọ́bìnrin kan ẹni ọdún 22 tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá (DRY), èyí tí ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ń fi ipá jẹ gàba lé lórí, ni a gbọ́ wípé ó ní àìsàn jẹjẹrẹ tí ó sì nílò mílíọ̀nù 15 náírà fún ìtọ́jú. Eléyìí gba omijé lójú ẹni. Ó wá di dandan báyìí pé àwa ìran Yorùbá ní láti padà sí mímọ rírì àwọn ohun àdáyébá tí Olódùmarè fún wa ní ilẹ̀ Yorùbá kí irú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọbìnrin ọmọ ológo yìí má ṣe máa wáyé. Àìmọrírì rẹ̀ á máa jẹ́ kí ìyà tí kò tọ́ sí wa ó dé bá ọmọ ológo nígbà tí gbogbo ohun tí a nílò fún ìtọ́jú ara wa wà ní àrọ́wọ́tó, ṣùgbọ́n a ò mọ ìwúlò rẹ̀. Àpẹẹrẹ ni ọ̀dọ́mọbìnrin olóríire yìí, lẹ́yìn tí àwọn ẹbí rẹ̀ bá san owó iyebíye ní ilé ìwòsàn, wọn yóò ṣe iṣẹ́ abẹ fún un láti gé ibi tí jẹjẹrẹ náà wà kúrò lára rẹ̀. Ojú àpá kò sì lè jọ ojú ara láéláé. Kí a dúpẹ́ lọ́wọ́ màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè lò láti gba ìran Yorùbá lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn àti kúrò lábẹ́ apanilẹ́kúnjayé Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n sì ń fi agídí jẹ gàba lórí ilẹ̀ wa. Gẹ́gẹ́ bí màmá wa MOA ṣe máa ń sọ fún wa wípé a ó máa gba ìtọ́jú ní ìlànà ti ìbílẹ̀ Yorùbá ní àwọn ilé ìwòsàn wa. Èyí túmọ̀ sí pé a ò ní rọ̀gbọ̀kú lé ètò ìwòsàn ní ìlànà ti ìgbàlódé nìkan. Ìwádìí tó lóòrìn yóò wà nípa àwọn ewé àti egbò tí Olódùmarè fi jíǹkí wa ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Èyí pàápàá yóò mú kí orílẹ̀-èdè DRY tayọ orílẹ̀-èdè tó kù ní àgbáyé. Nítorí náà, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ẹ jẹ́ kí a ṣe àwárí ara wa.
Ẹ má lọ sí ilé ìwòsàn àwọn apanilẹ́kúnjayé yìí mọ́. Àwọn ni wọ́n ń da oríṣiríṣi àìsàn síta nípasẹ̀ àṣẹ tí ọ̀gá wọn Bill Gates bá ti pa fún wọn. Ẹ máa ṣe ìtọ́jú ara yín ní ìlànà tí a jogún lọ́wọ́ àwọn baba ńlá wa.
Àkíyèsí pàtàkì fún gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun láì wẹ̀yìnwò láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ fún ìran Yorùbá kí ìgbáyé gbádùn kí ó lè dé bá gbogbo wa lápapọ̀, fún ìran wa, ilẹ̀ baba ńlá wa, kí a bàa lè wà ní òmìnira láìsí lóko ẹrú mọ́. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ aládé kí a dìde. A nílò gbogbo àwa ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka. Ẹ jẹ́ ká parapọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba adelé wa kí a jìjọ gbé ilẹ̀ Yorùbá wa lárugẹ, kí iṣẹ́ rere náà lè máa tẹ̀síwájú. Nítorí náà, gbogbo àwa tí a mọ̀ nípa kíkọ èdè Yorùbá tàbí tí ẹ sì lè ka Yorùbá dáradára, tàbí àwa tí a mọ̀ nípa ṣíṣe àtúnṣe lórí èyí tí wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tí a mọ̀ sí editing tàbí graphic design àti video editing, ẹ jọ̀wọ́, a nílò yín. Gbogbo yín pátápátá ni a nílò. A nílò gbogbo ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka látàrí ìpele tí iṣẹ́ DRY dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a kàn sí àwọn òǹkà nọ́mbà wọ̀nyí: +44 7503283050 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ fún ilẹ̀ baba ńlá wa. Ẹ jẹ́ kí a mọ̀ wípé eléyìí kì í ṣe iṣẹ́ olówódé o, ṣùgbọ́n fún ìfara ẹni jìn fún ìran wa ni eléyìí wà fún. Àwa tí ààyè bá wà fún láti ṣiṣẹ́ fún ilẹ̀ àjogúnbá wa. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí a gbọ́ àwọn òǹkà nọ́mbà náà: +44 7503283050 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Àwọn nọ́mbà náà tí a gbọ́ yìí, a lè pè sí àwọn nọ́mbà náà tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ìkéde pàtàkì. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ẹ jẹ́ kí a tẹ́tí sí ìkéde yìí. Ìròyìn lórí amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, èyí ní IYPDRY TV, yóò wá sí ojú ìwòran wa lónìí ní aago 7 alẹ́, àkókò ilẹ̀ Yorùbá. A kú ìfojúsọ́nà. Kí a tó máa lọ lónìí, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ìjọba Gẹ̀ẹ́sì gbéṣẹ́ fún àwọn nọ́ọ̀sì aṣekúpani.
Ohun tí a gbé yẹ̀wò lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá lónìí ni ọmọ Yorùbá ò tún ṣe ẹrú mọ́.
Ilẹ̀ ọlọ́ràá ní ilẹ̀ Yorùbá.
Ọ̀dọ́bìnrin tó ní àìsàn jẹjẹrẹ.
A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.